Rí fídíò kan ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tí Kábíyèsí Ọọ̀ni tilé-Ifẹ̀ tí wọ́n tún lọ ṣe àbẹ̀wò sí ilé ìtajà ìgbàlódé, ìyẹn Ọ̀jájá Mall tí ó wà nílùú Èkó. Ó fẹ́ẹ̀ jẹ́ wípé òun ni Ọ̀jájá Mall yìí, òun ni ilé ìtajà ìgbàlódé tó tóbi, tó fẹ̀ jùlọ ní ìlú Èkó, Lagos State.
Kí ló máa rú mọ́lẹ̀? Alálá funfun onírìsà. Dúdú abẹ́sọ̀ dúró ẹ̀rọ.
This madam that likes money. So, kí ló wá kọ́ tí yẹn ní? Kí ló kọ́? Kí ló náà rí? Kí ló wá kọ́ tí yẹn ní? Ẹ sọ̀rọ̀ náà, ikú ẹ ti lọlẹ̀ bí lọlẹ̀. Ìwọ náà yọ. Mo wá wo gbogbo ìṣẹ̀lẹ̀ tẹ ṣe ní o. Ẹ jẹ́ a lọ wo ṣẹ́yìn máa gbogbo òjòrò yín ẹ̀yìn. Ta ló lù sára ògiri? Madam Rosemary, na you punch the wall. Kíkẹ́ àwọn ọlọ́wọ́ ah wọ́n lọ wà lọ́dọ̀ zealous ni. Mo ní ká wo tó ọwọ́ yín ní ká tó ní pé ká ṣíbí ká máa ń fẹ́ sáyé. Ẹ gbìyànjú díẹ̀. Ẹ̀yin nìkan ni ẹ máa ń ṣe dáadáa mo láìpẹ́. Ẹ bọ̀bọ̀ tó ṣe gíláàsì ẹ̀ dà. John, bọ̀bọ̀ yẹn mo ṣe ẹ̀ kí ló tó sásẹ́ ókè òní. Ṣé ọkọ ẹ̀ òkè gbé yẹn? Àbí òtún dá bọ̀bọ̀ ńlẹ́ o.
Accountant, gbogbo ẹbí lójú ẹ fi kọ́ sílẹ̀. This finishing is obviously better. Alùpàdà lọ́bẹ̀ o, àlọ́ ṣebí left wing ni. Ẹ́.
Try it here now. Níbo ló ṣe finishing yìí? Kí ni mi bàjẹ́?
Òyìnbó.
Bàbá Èkìtì, Ayọ̀. Wá wo nǹkan tí mò ń kọ́ sí ìlú ẹ̀. Paradise ló máa pè tó bá débẹ̀. Wọ́n ti já ẹ sí. Wọ́n ti já ẹ sí. Ó lékún ìjà rẹ̀. Ẹ̀yẹ mi wá bí kẹ́ máa tẹ̀ka. Now, Káyọ̀dé. Báwo ni mo ṣe lè change iná ilé tí mo bá fẹ́ kó bright o, tí mo fẹ́ kó dull? Okay, mo ti mo fẹ́ mo ti. Kàmá! Lanre! CSO! Ó ṣe fẹ́ ẹ̀kọ́ issue. In terms of beauty, yálà.